Bí ẹ ṣe ń ka ìròyìn yìí, ìpàdé abẹ́lẹ̀ ó mà ti ń lọ láàrin àwọn alágbára orílẹ̀-èdè yìí lórí ètò ìdìbò ààrẹ ọdún 2027, tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ sì gbọ́ pé ìpàdé mà ti ń lọ láàrin ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀-èdè yìí, Ọ̀mọ̀wé Goodluck Jonathan, àti gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kano tó tún jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú New Nigeria People's Party, NNPP, lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023, tó tún jẹ́ bàbá àṣàlẹ̀ òṣèlú ní ìpínlẹ̀ Kano, ìyún Sẹ́nẹ́tọ̀ Rabiu Musa Kwankwaso, pé ìpàdé tí ń wáyé láàrin àwọn méjèèjì o láti jọ ṣe àṣepọ̀ àti láti jọ fọwọ́sowọ́pọ̀ lórí ètò ìdìbò ààrẹ tí ń bọ̀ lọ́dún 2027. Ẹ rántí wípé lóòótọ́ ètò ìdìbò ààrẹ ọdún 2027 ó sì kù bí ọdún kan àti ààbọ̀, ṣùgbọ́n ìṣọwọ́ táwọn olóṣèlú tó fi ń ṣe ìpàdé tó sì fi ń múra fún ètò ìdìbò náà, àfi bíi pé ọ̀sẹ̀ tó ń bọ̀ tàbí oṣù 3 sásìkò yìí ni wọ́n fẹ́ ṣètò ìdìbò náà, nítorí pé bí àwọn ẹgbẹ́ òṣèlú alátakò bó ṣe ti ń kó ara wọn jọ, ìní ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó fẹ́ gba ìjọba lọ́wọ́ ẹ̀ ńlòun náà fojoojúmọ́ ṣèpàdé kiri lórí bí wọ́n ṣe ní gba ìjọba kúrò lọ́wọ́ ẹ̀. Ṣá o, ọ̀rọ̀ tí wọ́n tún wá ń sọ báyìí ni pé ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí tó ṣe ààrẹ Nàìjíríà láàrin ọdún 2010 sọdún 2015, ìyẹn Ọ̀mọ̀wé Goodluck Ebele Jonathan, ní àwọn alágbára ilẹ̀ Haúsá ni wọ́n fẹ́ kó ṣe ààrẹ lọ́dún 2027, tí wọ́n sì ní wọ́n ti ń bẹ bàbá náà gidigidi, èyí tó jẹ́ kí Jonathan fún rẹ̀ kó náà bẹ̀rẹ̀ pàdé láàrin àwọn alátìlẹyìn àti ọmọlẹ́yìn ẹ̀ lórí bóyá yóò gba ẹ̀bẹ̀ tí wọ́n ń bẹ̀ ẹ́ láti wá díje du ipò ààrẹ lẹ́ẹ̀kan sí i. Bó tilẹ̀ jẹ́ pé ìyàwó ilé ẹ̀, èèyàn arábìnrin Patience Jonathan táwọn èèyàn tó mọ̀ sí Mama Peace, ó ti ń yarí fún Jonathan pé òun ò padà sí ilé ìjọba l'Àbújá mọ́ o, òun ò sì fẹ́ kọ́kọ́ òun kó ṣe ààrẹ mọ́. Ṣá o, ní ìmúrasílẹ̀ lórí bóyá Jonathan yóò gbà tàbí kò gbà, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé àwọn ọmọlẹ́yìn Jonathan tí inú wọn dùn pé ó fẹ́ di ààrẹ lẹ́ẹ̀kan sí i, tí wọ́n sì ń bẹ̀ pé kó gba tí wọ́n fi ń lọ náà, a gbọ́ pé wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ o, tó sì ti ń jẹ́ kí Jonathan mọ̀ pé tó bá gba ẹ̀bẹ̀ táwọn alágbára Haúsá ń bẹ̀, yóò rọrùn fún un láti di ààrẹ, nítorí pé àwọn Haúsá ọ̀dọ̀ wọn náà ní ìbò tó pọ̀ jù ló ti ń wá. Ní báyìí, a fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn ọmọlẹ́yìn Jonathan wọ́n ti ń kàn sí Kwankwaso láti jọ sọ̀rọ̀ lórí bí Kwankwaso bí ó ṣe ṣe iṣẹ́ pọ̀ pẹ̀lú Jonathan, nítorí pé ó lẹ́nu ní ìpínlẹ̀ Kano tí ìbò pọ̀ sí jù àti gbogbo ilẹ̀ Haúsá. Bẹ́ẹ̀ la gbọ́ pé wọ́n ti ń bẹ̀ ẹ́ ìpè kóun náà kó darapọ̀ mọ́ Jonathan, kan jọ wà lójú kan náà, tí wọn yóò sì jọ kéde ẹgbẹ́ òṣèlú tí wọn yóò lọ, yálà ẹgbẹ́ òṣèlú PDP ni o tàbí ẹgbẹ́ òṣèlú ADC. Bó tilẹ̀ jẹ́ pé a gbọ́ pé wọn tí ìfẹnukò lórí ìpàdé yìí, ṣùgbọ́n àwọn tó mọ̀ sí ìpàdé náà wọ́n jẹ́ kó di mọ̀ pé ohun tí Kwankwaso ń béèrè lọ́wọ́ àwọn tí Jonathan rán wá ni pé kán fi dáhùn lójú pé òun lòun yóò gba tíkẹ́ẹ̀tì igbákejì Jonathan, yòókù ní òfìṣe igbákejì ẹ̀, àti pé tó bá ti gbà, àbùṣe ti bùṣe, kò ní sí wàhálà mọ́.